Láàrin oṣù díẹ̀ tó kù kọ́dún yìí ó parí, mo ní ayọ̀ láti sọ fún yín wípé ẹ ó gba ìpè ayọ̀ níbẹ̀. Call tẹ́ ẹ máa gbà tí ìtàn yín fi máa yí padà, ẹ máa gbà á. Ọmọkùnrin kan bẹ tí wọ́n ń pè ní Bátólómì afọ́jú. Bó ṣe jí náà lọ́jọ́ yẹn rèé, ó dẹ̀ gba ìpè ayọ̀. Ó ní, "Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi." Ó dẹ̀ ní kí wọ́n pè wá, kò jù bẹ́ẹ̀ lọ. Lọ́jọ́ náà lójú rẹ̀ ríran. Lọ́jọ́ náà ló di world star tí gbogbo ayé ò gbàgbé orúkọ rẹ̀ mọ́. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀, call tẹ́yìn náà máa gbà tí gbogbo ayé fi máa máa rántí orúkọ yín, ẹ máa gbà á lọ́sẹ̀ yìí sí rere ni o. Ẹ máa gbọ́ o. Ọmọkùnrin kan tó ń bẹ, wọ́n ń pè ní Obedi-Edomu. Oh my God! Àwọn èèyàn kan rántí rẹ̀ ni. Wọ́n ní ẹgbẹ́ á gbé àpótí ikú lọ bá ń lé bọ̀. Wọ́n mọ̀ pé àpótí ìyanu ló máa jẹ́ fún. Láàrin 3 months péré, ìtàn rẹ̀ dẹ̀ yí padà. Ó dẹ̀ wá di ẹni tí ayé ò gbàgbé rẹ̀ mọ́. Obedi-Edomu lọ́tún, Obedi-Edomu lósì. Àwa ń fọ̀rọ̀ rẹ̀ gbàdúrà lórúkọ Jésù. Ìpè ayọ̀ tí wọn náà ó gbọ́ tí ó yí ìtàn rẹ̀ padà, wàá gbọ́ lọ́sẹ̀ yìí. Ọmọkùnrin kan náà tún wà, wọ́n ń pe orúkọ rẹ̀ ní Mefiboseti. Arọ tiẹ̀ nìyẹn, ara rẹ̀ ò gbádùn. Oh my God! Dáfídì kan rántí rẹ̀ ń jọ yẹn ni pé ẹjọ́ náà, ọmọ wo la lè ṣàánú fún lónìí? Àti lọ́lá àti lówó, tá a láti ẹ̀ lè ṣàánú fún, ká tiẹ̀ náwó Ọlọ́run fún? Wọ́n bá ní Mefiboseti ń bẹ nínú àwọn ọmọ ọmọ Sọ́ọ̀lù náà. Bá ní wọn lọ pé wá. Ìpè ayọ̀ náà ló gbà. Ẹ wá já lọ sọ́dọ̀ bọ̀dá wa Joseph. Ìyẹn popular gan. Joseph kan sùn nínú túbú, ó ti wà ń bẹ̀, ó ti jìyà, orí ẹ̀ ó ti sú, ó ti rò pé ibi tóun ó ti lo gbogbo ayé òun ni. Láàárọ̀ ọjọ́ yẹn, Bíbélì sọ nínú ìwé Genesis chapter 41 ní verse 14, wọ́n kàn ní ẹ lọ pé Joseph wá. Nígbà dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ pé wá. Nǹkan mẹ́ta kan wá ṣẹlẹ̀ sí Joseph. Nǹkan àkọ́kọ́ tó ṣẹlẹ̀ sí ni wípé, number one, bí wọ́n ṣe pé báyìí wípé kábíyèsí ń pè ọ́, number one, wọ́n fà á jáde nínú ihò. Àṣẹ inú ihò ló ń gbé láti ẹjọ́ yìí. Bẹ́ẹ̀ ni ayé ọ̀pọ̀lọpọ̀ ń gbé nínú ihò. Ó mọ ibi tó ń pè nínú ihò. Àdúgbò tó ń gbé tó ò ní lọ síwájú, inú ihò ni. Ibi tó gbé fún ọdún 4 tó lè pààrọ̀ aṣọ, tó lè bẹ̀rẹ̀ sí kọ́lé tiẹ̀, inú ihò ni. Ìlú tó wà tí ò sí lọ síwájú, inú ihò ni. Ṣùgbọ́n tí ìpè ayọ̀ bá dé, wọ́n á kọ́kọ́ fà ọ́ jáde kúrò nínú ihò. Number two, lẹ́yìn tí wọ́n fà á jáde nínú ihò, wọ́n wá mú aṣọ rẹ̀, wọ́n bọ́ aṣọ rẹ̀ lọ́rùn rẹ̀, wọ́n fún ní aṣọ tuntun. Ìyẹn ni wípé ohun tuntun tí ayé ò retí yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí ọ tó o bá ti gba ìpè ayọ̀. Ẹlẹ́kẹta ni pé wọ́n wá fa irun orí ẹ̀, wọ́n gẹ irun ẹ̀. Tó o bá rí lójú àlá pé wọ́n ń gẹrun rẹ̀, àtòríṣe lóde yẹn, àwọn oníròyìn ayọ̀ ní á dé sí ọ yẹn. Ìpè ayọ̀ ló máa ń fa káwọn nǹkan yẹn ó ṣẹlẹ̀. Kí ọdún yìí ó tó parí, mo dúró gẹ́gẹ́ bí wòlíì Olódùmarè, tó o bá lè ṣàmì ní orúkọ Jésù, ìpè ayọ̀ tó máa gbà tí ìtẹ́ fi máa yí padà, lórúkọ Jésù, ó máa gba ìpè ayọ̀ náà. Gbọ́rọ̀ Olúwa lẹ́nu mi láàárọ̀ yìí. Àwọn tí wọ́n ti rò wípé ó ti tán fún ọ, àwọn tí wọ́n ti rò pé báwo ló ṣe fẹ́ ṣe, ṣùgbọ́n ìpè kan tó gbà tí wọ́n gbọ́n máa sọ pé ẹjọ́ sẹ́mi ni sá, tó wà bẹ̀rẹ̀ sí máa kọrin, ó mórí tó máa kọ́ ńgbà yẹn, wàá sọ pé èmi náà rèé Olúwa, sẹ́mi náà rèé. Wàá tún máa bíra rẹ lérè pé sẹ́mi náà rèé Olúwa. Nígbà tó o bá rí ayọ̀ tó ṣẹlẹ̀ sí ọ, ìyanu tí wọ́n gbọ́n máa tún doubt pé sẹ́mi ni mo lè ṣá, sẹ́mi lọ́lọ́run ṣe léyìí fún, lórúkọ Jésù, yóò ṣẹlẹ̀ sí ọ. Ó ra àánú gbà, ilẹ̀kùn ṣí fún ọ, àánú wá ọ rí, ọ̀run àánú ṣí fún ọ. Ọmọbìnrin yẹn, ọmọkùnrin yẹn, à ń gbàdúrà fún pé ká má dàdúró ń bí iṣẹ́ rẹ̀. Àdẹ̀gbàdúrà gbàdúrà, ó nìkan náà nìyá rẹ̀ bí, èmi àti ìyá rẹ̀ náà la gbàdúrà gbàdúrà, still wọ́n dá dúró ńjọ́ Monday. Ńgbọ́n dá dúró, ìyá pèpè, "Daddy, wọ́n mà ti dá ọmọ yìí dúró." Mo lọ́lọ́run ní plan míì fún ni. Ńgbà wọn dá dúró láàárọ̀ ọjọ́ Monday, ńgbà ó máa di ìrọ̀lẹ́ ọjọ́ Monday ọjọ́ kan náà, àwọn míì pè é láti company tó ti kọ lẹ́tà sí pé wọ́n gbọ́ pé wọ́n ti dá ọdún bí báyìí, nítorí náà àwa máa fún ọ ní times five owó tí wọ́n fún ọ ní company yẹn. Look at God! Ó wá bẹ̀rẹ̀ sí pariwo, ó ń celebrate, kò believe etí ara rẹ̀. Àṣetàn àbá dá dúró ń bẹ̀, àsogò ò ní jáde. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó mú kógo rẹ̀ ó jáde, lórúkọ Jésù, ó yá kó ṣẹlẹ̀ sí ọ báyìí. Bó o ṣe ń ṣe àkíní yìí, bó o ṣe ń ṣe rẹ̀ fún 50 èèyàn, máa gbọ́ ohun tó máa ṣẹlẹ̀ láàrin 3 days ni mo fẹ́ sọ fún ọ. Na fóònù rẹ sókè sórí fóònù tó kù wáyé. Àwọn ìpè ayọ̀ tó gbà rí, lórúkọ Jésù, wàá gbà látòrí fóònù yẹn yìí. Àwọn tí wọ́n ti gbàgbé rẹ fúnre, wàá gbà. Number two, ó ní wípé láàrin 3 days, 72 hours ni mò ń sọ o, o máa rí alert kan lórí fóònù yẹn tó máa surprise ẹ, tó dẹ̀ máa jẹ́ ìbùkún fún ọ. Bẹ́ẹ̀ ló máa rí. Orúkọ mi ò yí padà, Prophet Caleb Ọládìran Olúládé olóńgbàdúrà fún ọ. A wà nínú àwẹ̀ àti àdúrà 150 days.
Days lórí Facebook. À ń ka àwọn sáàmù yẹn ní kọ̀ọ̀kan gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe tọ́ wa. Ó ní ká ka Psalm 1 to Psalm 150. A dẹ̀ ti ka number 1 àti ka number 2. August 1 ńlá ti bẹ̀rẹ̀ títí di òní, ó máa parí sí December. Ìwọ náà lè join wa láago 5 nírọ̀lẹ́, ní aago 5 sí 6, wákàtí kan òun la máa fi kà á. Bàbá Àdúrà AK-47 lórí Facebook, Bàbá Àdúrà AK-47 Prayer Mountain lórí Facebook. Ó dẹ̀ lè join wa lórí Instagram àbí lórí Telegram àbí lórí YouTube. Àwọn ibi tó ti lè rí wa nìyẹn. God bless you. I love you and it shall be well with you in Jesus' name. No more war. Ó ra àánú gbà. Amen.
This video, please ensure you subscribe on this YouTube channel. Thank you.